Torí ìdí ni pé ọ̀pọ̀lọpọ̀ ìpèníjà gan ni ó ń ṣẹlẹ̀ ní fún àwa drivers, torí pé ọ̀pọ̀lọpọ̀ ni ò mọ tí ń ṣẹlẹ̀. Tá a bá sọ pé torí pé ₦100 là ń gbé bí tá à ń ná yìí tẹ́lẹ̀tẹ́lẹ̀, àti sọ di 150, torí pé kí ni epo tá à ń rà lọ fà á, torí pé à ń rà ní 270, 230, nǹkan kan là ń rà tẹ́lẹ̀ tá a fi ń gbé lọ́dẹ́dọ́dẹ́ náírà láyé no cash, la sọ di ₦100. Bó tún pélé tó wá di pé ó tún wá dé nísìn, a tún sọ di 150 padà. Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì tó ti jẹ́ pé tí ò kàwé tí ó sì ká mọ̀ pé ẹ̀yin ọlọ́kọ̀ ẹ̀ láàánú èèyàn, ẹ mọ́ ti rí nǹkan kan ni ẹ ti yá ń fowó lówó ọkọ̀, ẹ ti yá ń fowó lówó ọkọ̀. Ṣé ẹ̀ náà rí i pé àwọn ìjọba wọ́n ti fowó lé owó, wọ́n ti fowó lówó epo 500 per litre? Ẹ́ ló fà á, kì í ṣe pé àwa náà mọ̀ọ́mọ̀ fi owó lé e. Ẹ̀ bó la ṣe fẹ́ gbé tí Ọlọ́run jẹ́ kí iṣẹ́ owó pé wa gbà ra lítà kan ní 500, lítà mẹ́rin 2,000. Ẹ́ a ṣẹ̀ṣẹ̀ máa wá ṣàlàyé kó tó yé ẹlòmíì. Ẹlòmíì kódà gan kò jọ́ tí àwa gan ó tà. Ẹ wo bá ṣe tò tá a tó kalẹ̀ lọ àìtó báyìí, tó bá yẹ pé ẹ débi báyìí ní táìmì ni ẹ lè bọ́kọ̀ kankan lẹ̀, àní bára wa lẹ̀. Ẹ wo bá ṣe tò, ẹlòmíì ti di pé ń rinṣẹ̀. Mo fẹ́ gbèrò mi báyìí láàárọ̀ yìí, olóńdé ọlọ́dẹ náà lọ́wọ́ lọ́wọ́ gbogbo wọn lọ sá sẹ́yìn ẹ́, torí pé kò sọgbọ́n tá a lè dà kó kọ́lọ́wọ́n ṣàánú wa ní kọ́lọ́wọ́n bó fi ìdẹ̀kùn ní gbogbo ẹ tó wà, kọ́lọ́wọ́n fi ìrọ̀rùn rọ̀ wá lọ́rùn ni kí wọ́n jọ wọ́n wò wá ṣe láàánú.
Well, the increase in fuel price has really affected a lot. One of the major things in this country, it's one of the major resources or one of the major things that holds every other sectors is the fuel. Because once there is increase in fuel, there will be inflation all through, either in foodstuffs, in other things, sha, in Nigeria actually. But to me, I think the effect of this has if I within just the 3 days or I think 4 days, yeah, it has really affected a lot of lives. Like me, I was coming from Kaduna yesterday, and I was told the T-fare from Abuja, Kaduna to Ibadan was 21K. I was like, wow, why? Ah, why? Why is it up to that? Because the last time was 15K. So, and it has really, really, especially me, it has affected me personally. And number two is that even I'll be going to school very soon, and now I'm even regretting why I didn't even get my stuff so even before this inflation. Because some people, some of my friends has gotten theirs, but I was like, okay, when it is time, I will get it. And now it has even affected me right now. Now I don't know what I'm going to face when I get to the market. But main thing now I notice that most of these things are these people that sells. Most of them, not that they've gotten a new product of what they sell. It is what they have on ground before. But due to, we affect ourselves a lot. Not that the price they bought it before, but due to this inflation, they now added more price to it, which is they needed, it's just like stealing. They needed more profit than what they have on ground before, and that has really, really affected so many of us in society, and it is very, very wrong to me. I see it as a very wrong, as a very bad thing. What you have on ground before should, as what you've been selling before, should be the same price you should sell it. Not saying, okay, because of the opportunity of inflation, then use that as an opportunity, then affect the other citizen of the country. Thank you very much. But that's actually, I think the solution is the subsidy they said they removed or they want to remove. I think the solution is the president should think of the society, the people in the society. Think of the effect, the bad effect on people in the society before thinking of the bad governance. We can't say because of our own, because of what we have, are we the one that affected the government? No. So we can't say we can't be paying for the inefficiency of the government.
Okay.
We shouldn't be paying for that. So they should settle that within themselves and not use it to affect we the citizens of the country. Thank you.
Okay, thank you.
Ọ̀rọ̀ epo yóò affect ọrọ̀ ajé. In fact, tí mi tí ẹ̀ tí ìrírí ló ṣẹlẹ̀ gan nowadays. Ó lágbára, ó tiẹ̀ sú wa gan. Kíjọba kó ṣàánú wa, kán wo wá náà ṣe. Orí àwọn arọ́mọdọ́mọ wa gan tó ń bọ̀ lẹ́yìn, kán tiẹ̀ ṣàánú wa. Owó yìí kán fi kán tiẹ̀ kán ọ̀rọ̀ epo yìí kán tiẹ̀ bá wa, kán bá wa dẹ̀, ó ti affect everywhere. Ọrọ̀ ajé gan, ó ti affect ọrọ̀ ajé. Gbogbo ọrọ̀ ajé Nàìjíríà, gbogbo everything ti bàjẹ́ báyìí. Kọ́lọ́run kó ṣàánú ni.
Ṣé kìí ṣe kó ti yájú fún ìjọba ẹ̀ láti gbé ìgbésẹ̀?
Ẹ wo, Ọlọ́run náà ni kó ṣàánú gbogbo wa lọ́wọ́. Ọlọ́run náà ni ìjọba tó ṣẹ̀ṣẹ̀ débẹ̀ yìí náà, Ọlọ́run kó ràn lọ́wọ́ ni. Èyí tó kù bẹ́ẹ̀ náà, Ọlọ́run náà ló ràn lọ́wọ́ tó fi kú. Ọlọ́run eléyìí náà tó ṣẹ̀ṣẹ̀ débẹ̀ yìí náà, kọ́lọ́run kó bá wa kún lọ́wọ́, kò lè dá ṣe. Gbogbo tó wà lẹ́yìn ìsìn, ẹnìkan ò lè dá ṣe, gbogbo wa náà ní pẹ̀lú àdúrà. Ká gbàdúrà, ká fàdúrà sí ọ̀rọ̀ Nàìjíríà yìí, ọ̀dọ̀ ó tiẹ̀ fàdúrà lọ́pọ̀lọpọ̀ gidi. Kì í ṣe pé bọ́rọ̀ ẹnu lásán.
Ẹ wò, in fact, àrò bóyá tẹ̀ tí rí dẹ̀rùn bọ̀ ni. Àmọ́ pàtó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní kọ́lọ́run ó ṣàánú wa o. Kó gbà wá ní o, kó ṣàánú wa, Ọlọ́run là ń bẹ̀. Kó bá wa ràn ìjọba yìí lọ́wọ́, kì í ṣe pé wọ́n lè ṣe é, kán ṣàánú wa. Kán wá wọ tàwa mẹ̀kúnnù, kán wo tàwa mẹ̀kúnnù náà ṣe. Àwọn kan wà tó pé wọn ò mọ̀ lára lọ́wọ́ yìí, ṣùgbọ́n kán wo títí pé àwọn ọmọ tí ó tó tiẹ̀ ń bọ̀ lẹ́yìn gan àti ẹ̀ tí ìmọ̀ tó fẹ́ ṣẹlẹ̀ báyìí, ṣùgbọ́n Ọlọ́run jẹ́ kí dáadáa ó ṣẹlẹ̀. This is too much, ó ti pọ̀ ju o. Ara ní àwọn èèyàn gan. In fact, èmi gan bẹ́ẹ̀ ṣe ń wò, ₦50 ló wà lọ́wọ́ mi bẹ́ẹ̀ ṣe ń wò mí yìí. Bí mo bọ́ ṣe ń pe ọmọ mi nínú school ni pé kó jọ kó pàdé mi ní south sí báyìí, kó wá pàdé mi bóyá owó wà lọ́wọ́ ẹ̀ tí màá fi padà sí òun ni mo gbé nǹkan wá fún ní school. Ẹ̀ ká wá mú wá ní 2,000 dání kó mọ́tò wá wọ mọ́tò, oúnjẹ gbogbo ẹ̀ kò sí nǹkan kan, gbogbo ẹ̀ kàn wá lé sí ni. Kí ló ṣe? Ọlọ́run má jà kú sínú ìṣẹ́ yìí o. Ọlọ́run kó ṣàánú, kó sọ̀kalẹ̀ lókè, kó wá ṣàánú wa ni o, kó gbà wá ni o. Abẹ́jọba o, kó ṣàánú wa, kó bá wá nǹkan ṣe sí eléyìí. This is too much, ó ti pọ̀ ju o. Ó ti ara ní àwọn èèyàn o. Ọ̀tọ̀ ní cashless, ọ̀tọ̀ cashless tó ti lọ, a tún ti bọ́ sọ́wọ́ eléyìí nísìn. Kí ló ṣẹlẹ̀? Ìjọba ó ṣàánú wa o. A mọ̀ pé wọ́n lè dà sí, Ọlọ́run ní kó kún wọn lọ́wọ́ o, kò jù bẹ́ẹ̀ lọ.
Torí pé ó affect ọrọ̀ ajé gidi gan-an. Tá a bá wò tá a rí i pé bó ti yẹ kí àwọn èèyàn ó tú jáde láti lọ bí iṣẹ́, ọ̀pọ̀lọpọ̀ ò lè jáde bẹ́ẹ̀ torí owó ọkọ̀. Lẹ́nu àná sóní owó ọkọ̀ price yẹn ti tún lọ òkè. Ibi tá à ń gbé, èmi gẹ́gẹ́ bí ẹnìkan gan ọlọ́kọ̀ ni mí, so ibi tá à ń gbé 200 ní ìsìn àti sọ di 300, torí pé 500 tí à ń ra epo, epo tí wọ́n ń tà fún wa ní 220, 230, tí wọ́n ti sáré sọ di 500. So ó mú kówó ọkọ̀ náà ó ti wọ́n, so kò dùn máràlú.
Kí lẹ rò pé ìjọba lè ṣe sà?
Ṣe rí, kọ́lọ́run ó ṣàánú ní nǹkan tí ń bẹ ńlẹ̀ ní tí ìjọba lè ṣe lórí rẹ̀. Ẹ̀bẹ̀ náà làwa lè bẹ̀ ìjọba, torí àlè àtọ́ àṣẹ pa. Ẹ̀bẹ̀ la lè bẹ̀ ìjọba pé kíjọba kí wọ́n dákun, kí wọ́n bójú àánú wo, torí àwa mẹ̀kúnnù ní nǹkan yẹn ń bá wí jù. Àwa mẹ̀kúnnù ní ń bá wí jù. Àwọn olówó mọ̀ mọ́lá bọ̀tà àwa tá a jẹ́ mẹ̀kúnnù náà lórí ń ta ń bẹ̀ jù, kí wọ́n dákun, wọ́n ṣàánú náà ni tá a lè sọ fún ìjọba nù.
Fuel price and the economy of Nigeria, most especially the fuel price, is ill-timed. Even if they want to increase anything, it shouldn't have been at the inception of the new administration. That is a minus to him. It should have been about 6 or 5 months after he must have taken the oath of office. This is ill time because the economy is already battered. Masses are in financial and economic pain almost every now and then. Don't forget, we've just overcome the naira scarcity. Some businesses have died and gone forever. Some are just being revived. This one has come in now, meaning things will continue to be very, very hard, except and unless the government of the day finds something to do quickly about it. As I'm coming now from Apete, I think I trekked half of the journey as an elderly somebody. I trekked half of my, so not to enable me have enough money to go and come back. So the economy is already battered. The Tinubu administration should do something quickly about this first increase in price, because it is too hard. The masses are not